Àwọn ìràwọ̀ òṣèré tí wọ́n ń kọrin. Níbí báyìí ni a ti fẹ́ ṣe àfihàn àwọn ìràwọ̀ òṣèré wa 12 lọ́kùnrin àti lóbìnrin tó jẹ́ pé yàtọ̀ sí pé wọ́n ń ṣeré àgbéléwò fún àwa olólùfẹ́ wọn, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ni ó tún ń kọrin. Bí àwọn míì ṣe ń kọrin tí wọ́n ń gbé orin jáde sí ábọ̀mù, níbẹ̀ ni a sì rí àwọn míì tó jẹ́ pé níbi ìpéjọpọ̀ tàbí eré ìdárayá tí wọ́n bá lọ ṣe, níbẹ̀ ni wọ́n ti máa ń kọrin fún àwọn olólùfẹ́ wọn tí ó bá wà níbẹ̀. Àwọn míì sì rèé nínú àwọn ìràwọ̀ òṣèré wa yìí, eré àgbéléwò wọn tí wọ́n bá fẹ́ gbé jáde, àwọn ni wọ́n máa kọrin sí eré náà, ìyẹn soundtrack sí fíìmù wọn tí wọ́n bá fẹ́ gbé jáde. Ní ara àwọn ìràwọ̀ òṣèré tí a fẹ́ ṣe àfihàn fún wa, àwọn míì ti mú iṣẹ́ orin kíkọ ní ọ̀kúnkúndùn tó jẹ́ pé wọn ò fi taratara hàn nínú eré àgbéléwò mọ́. Bẹ́ẹ̀ sì rèé, a ní àwọn míì tó jẹ́ pé bí wọ́n ṣe ń ṣeré àgbéléwò náà sì ni wọ́n tún ń kọrin wọn mọ́, méjèèjì ni wọ́n ń ṣe papọ̀. Ẹ jẹ́ ká jọ wo àwọn ìràwọ̀ òṣèré náà. Ẹni àkọ́kọ́ tí a kọ́kọ́ mú wá fún wa ni Fẹ́mi Adébáyọ̀. Gbajúgbajà ìràwọ̀ òṣèré wa Fẹ́mi Adébáyọ̀ tí ó jẹ́ ọmọ Ọ̀gá Bello, ìyẹn Adébáyọ̀ Sàlámì. Níbi ìpéjọpọ̀ tí wọ́n bá lọ, wọ́n máa ń kọrin níbẹ̀ tó bá jọmọ́ kí wọ́n kọrin tàbí wọ́n ṣe ayẹyẹ ọjọ́ ìbí bàbá wọn. Tí ó bá sì jọ pé kí Fẹ́mi Adébáyọ̀ kọrin, ó máa ń kọrin dáadáa níbi ìpéjọpọ̀ náà. Ní ẹlẹ́ẹ̀kejì wa, a ní Lateef Adédìméjì, bàbá ìbẹ́ta. Lateef Adédìméjì náà yàtọ̀ sí pé ó ń ṣeré àgbéléwò fún àwa olólùfẹ́ rẹ̀, ó mú iṣẹ́ orin ní ọ̀kúnkúndùn. Kódà òun tún kọrin tó gbé ábọ̀mù jáde, bẹ́ẹ̀ sì ni ó bá gbajúgbajà olórin gospel Ṣọlá Allyson, ó bá a kọrin papọ̀. Ibi tí Lateef Adédìméjì tiẹ̀ tún ṣe bábánbárì dé, ó kọrin fún àwọn ẹ̀ta rẹ̀ tí ó ṣẹ̀ṣẹ̀ bí. Tí ìyẹn já sí pé bí òun ṣe mú iṣẹ́ eré àgbéléwò ní ọ̀kúnkúndùn, bẹ́ẹ̀ náà sì ni ó tún mú iṣẹ́ orin kíkọ náà lọ́kùnkúndùn ní ẹ̀gbẹ́ kejì. Ní ẹlẹ́kẹta wa, a ní ìyá History, ìyẹn Tóyọ̀sí Adésànyà. Ìràwọ̀ òṣèré wa Tóyọ̀sí Adésànyà náà, kò síbi tí àwọn náà ò ti lè kọrin tí wọ́n bá sọ pé kí wọ́n kọrin fún àwọn tí wọ́n jókòó. Bóyá tí wọ́n bá wà ní movie location àbí wọ́n fẹ́ kọrin kí ọlọ́jọ́ ìbí. Ìràwọ̀ òṣèré tí ó kàn tí a mú wá fún wa ní Dayọ̀ Amusa. Gbajúgbajà ìràwọ̀ òṣèré wa Dayọ̀ Amusa, yàtọ̀ sí pé àwọn náà ń ṣeré àgbéléwò, àwọn náà mú iṣẹ́ orin kíkọ wọn ní ọ̀kúnkúndùn. Àwọn náà máa ń gbé ábọ̀mù jáde. Ìgbà tí wọ́n sì bí ọmọ wọn náà Olúfire, wọ́n tún kọrin fún ọmọ wọn Olúwafirewámirí. Ẹni tó kàn tí a mú wá fún wa ní Ọdúnládé Adékọ́lá. Gbajúgbajà ìràwọ̀ òṣèré wa Ọdúnládé Adékọ́lá, tí àwọn náà bá fẹ́ gbé eré àgbéléwò jáde, wọ́n máa ń kọrin sí àwọn eré náà. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé kò sí eré àgbéléwò tí kò ní ní soundtrack nínú. Àwọn náà sábà máa ń kọrin sí eré àgbéléwò wọn tí wọ́n bá fẹ́ gbé jáde. Ẹni tó kàn tí a mú wá fún wa ní Liz Da Silva. Ìràwọ̀ òṣèré wa Liz Da Silva, ọmọ Togo tó ń ṣe fíìmù Yorùbá, àwọn náà jẹ́ olórin. Kò pẹ́ kò pẹ́ tí ẹni àwọn ṣẹ̀ṣẹ̀ gbé orin gospel wọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ, wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé jáde ni. Ẹni tó kàn tí a mú wá fún wa ní olóògbé Allwell Adémọ́lá. Kí Ọlọ́run bá wa dẹ̀lẹ̀ fún wọn, kọ́lọ́run sì bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Nígbà ayé wọn náà, báwọn náà ṣe jẹ́ gbajúgbajà ìràwọ̀ òṣèré tí wọ́n ń ṣeré àgbéléwò, bẹ́ẹ̀ náà sì ni wọ́n máa ń kọrin. Kò tiẹ̀ síbi tí ìràwọ̀ òṣèré yìí ò ti ń kọrin, kò sí òde àríyá tí wọ́n pè wọ́n sí tí wọ́n ti lè kọrin níbẹ̀. Kí Ọlọ́run bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Ìràwọ̀ òṣèré tí ó tún kàn tí a mú wá fún wa ní Adékọ́lá Tìjání, tí gbogbo wa túmọ̀ sí Kamilu Kompo. Orin fújì ni Kamilu Kompo máa ń kọ, bàbá Canada. Kí ó tó di pé wọ́n lọ sí orílẹ̀-èdè Canada, àwọn náà máa ń kọrin fún àwọn olólùfẹ́ wọn. Bùkúnmi Olúwaṣínà ní ìràwọ̀ òṣèré tó kàn tí a mú wá fún wa tó wà lára àwọn tí wọ́n ń kọrin yàtọ̀ sí pé wọ́n ń ṣeré àgbéléwò. Bùkúnmi Olúwaṣínà náà jẹ́ ìkan lára wọn. Gbajúgbajà ìràwọ̀ òṣèré wa Bùkúnmi Olúwaṣínà, kò sí orin tí àwọn náà kì í kọ. Bí wọ́n ṣe ń kọ soundtrack náà tún ń kọrin láti rìkọ́ọ̀dù sí ábọ̀mù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó ń kọrin tiẹ̀ ní Bùkúnmi Olúwaṣínà náà bá kọrin. Òṣèré tó ń kọrin tí ó tún kàn tí a mú wá fún wa ní Olúwatóbilọ́ba Abraham, tí gbogbo wa tún mọ̀ sí T-Famous. Gbajúgbajà ìràwọ̀ òṣèré wa T-Famous, àwọn ò tiẹ̀ fi bẹ́ẹ̀ ṣeré àgbéléwò mọ́. Iṣẹ́ orin kíkọ ni wọ́n mú lọ́kùnkúndùn báyìí. Ìràwọ̀ òṣèré tí ó tún kàn tí a mú wá fún wa ní Kọ́láwọlé Ajéyẹmí Bàbá Ire. Yàtọ̀ sí pé àwọn náà ń ṣeré àgbéléwò, àwọn náà máa ń kọrin. Ẹni tó kàn tí a mú wá fún wa ní Bàbá Tápà Ibrahim Chatta. Ibrahim Chatta náà jẹ́ ìkan lára àwọn tí wọ́n mú iṣẹ́ orin lọ́kùnkúndùn yàtọ̀ sí pé wọ́n ń ṣeré àgbéléwò. Àwọn tiẹ̀ tún fi ọba létí wọn, yàtọ̀ sí pé wọ́n ń kọrin tí wọ́n ń ṣe eré àgbéléwò, wọ́n tún máa ń kéwì fún àwọn èèyàn lọ́tùn lósì.
Wọ̀nyí ni àwọn ìràwọ̀ òṣèré tí a mú wá fún wa. Tí a bá rí ìràwọ̀ òṣèré kan tàbí méjì tí ẹ̀yin náà mọ̀ pé ó ń kọrin yàtọ̀ sí pé ó ń ṣeré àgbéléwò tí a ò dárúkọ nínú àwọn tí a ṣe àfihàn fún wa yìí, ẹ jẹ́ kí n mọ̀ nínú comment section. Ẹ sì jẹ́ kí n mọ èròǹgbà yín nípa àwọn ìràwọ̀ òṣèré tí wọ́n ń kọrin tí wọ́n sì ń ṣeré àgbéléwò náà.